Odò tó dákẹ́ rọ́rọ́ mà lè gbé ni lọ. Odò tó tọ́jú ẹni kú ó lè ṣe ni ní jàǹbá. Pàṣẹ jẹ́ òbí olóhùn o.
Kí ló dé tí mo change?
Ó ṣe rí pé channel kan ni mò ń kó tó change.
Ṣé o mọ̀ pé ó ti tó time tí máa ń wo program tí máa ń wò ni? And again, kí ni right tó ní láti máa bí mi pé kí ló dé tí mo change channel? Like, are you okay?
Ṣé torí ẹ̀ ló ṣe change channel tí mo wò? Ó ṣe rí pé mo wò nǹkan náà.
No, kí ló ṣẹlẹ̀? Kí la gbé, kí la jù, kí ló dé? No, ṣó yẹ kó ṣó ní right láti máa bá mi sọ̀rọ̀ pé kí n má change, kí n má wo TV ní time tó bá ti wù nínú ilé yìí?
Ẹ ọ̀rọ̀ tèmi kọ́ ló sọ yẹn. Wo jọ iye tó ń paṣọ nìyẹn. Wọ́n ní 60. Ọ̀ọ̀, ìwọ tí wọ́n 100,000 wọ́n bẹ̀rẹ̀ rà náà. Ó di dandan ká bá ra 60,000 pọ̀ ju mi ò fẹ́ gbọ́ yẹn. Ó dà kò burú. Èmi máa send owó tèmi ṣá o. Kí n dúró díẹ̀. Má jẹ́ ó pẹ́ jù o. Kó má di pé aṣọ máa bóyá ojú kejì la máa rí o. Ṣé o mọ̀ pé aṣọ ńlá kò ń pọ̀ lọ títí kan? Ó dà kò burú. A máa ríre bára wa ṣe. Àwa náà gbẹ̀yìn àwọn arúgbó wa. Òkú àgbà náà la máa bára wa ṣe. Àní ṣe tọmọdé lágbára Ọlọ́run.
No, ṣó ti gbàgbé pé ẹ̀gbọ́n ẹ̀ ni mo jẹ́ nínú ilé yìí?
Ṣé wọ́n fi ń gbowó báńkì ni?
Really?
Wọ́n fi ń gbowó Central Bank.
Okay, fine. Mi ò ráyè tí ẹ ní. Kò sí mo ní pé kí n lọ. Ṣùgbọ́n
Ẹ̀ẹ́n, kàkà kéèkì má jẹ sísì. Ẹ̀ oníkálukú àrùn ṣàwọ̀.
kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ náà?
Ọ̀rẹ́ mi, máa a sọ̀rọ̀ later, ṣé o ti gbọ́? Mi ò mọ ohun tó ṣe àwọn ọmọ yìí. A sọ̀rọ̀ later, a sọ̀rọ̀ later.
Odò tó dákẹ́ rọ́rọ́ mà lè gbé ni lọ. Odò tó tọ́jú ẹni kú
Mọ́sá,
Kí ló ṣẹlẹ̀?
ó lè ṣe ni ní jàǹbá.
kò sí nǹkan kan.
Kò sí nǹkan kan.
Bẹ́ẹ̀ ni, kò sẹ́ni tó ń pariwo.
Ìwọ àti ta lẹjọ́ ń pariwo?
Kò sẹ́ni kan.
Ṣé mi lè ti ń dún? Torí mo gbọ́ ariwo ni mo ṣe sọ̀kalẹ̀ wá.
Kò sẹ́ni tí mọ́mí.
Èkejì ẹ ńkọ́?
Ó ti jáde.
Ó ti jáde.
Mọ́mí, kò sí nǹkan kan, má wà worried. Mọ́mí, ojú yín ti ẹ̀ ń dán yàtọ̀ láàárọ̀ yìí. Ẹ wo bẹ́ẹ̀ ṣe ń dán mọ́mí.
Èwo gangan ló ṣì ara ta mọ́ra yọ̀.
Ó dẹ̀ ṣúọ̀ pé kò sí nǹkan kan.
Ohun tó bá bẹ̀rẹ̀ ṣáà ni ó sọ.
Kò sí wàhálà. Yes, ma.
Ọ̀run yàbọ̀ èyí ṣọ̀rọ̀ ẹnìkan o.
Òní mọ́lá mo sì tàbí fún sí.
Èwo làbọ̀rọ̀ tún máa yẹ̀ wò ó?
Bí èmi yẹ wò kò tiẹ̀ dáa. Bí màá kí n sẹ́ kí n wò ká bí màá láì kẹ́yìn tó lẹ́nu.
Bóyá máa lọ sí ìṣúná lọ.
Wá ọ sì ní máa lọ nígbà gbogbo tẹ́ sọ̀rọ̀ bí ẹni pé ìwọ lọ sanwó oṣù fún mi. Ẹ ẹ má bínú. Kí ló dé irú ìṣèwà tí ò sí èèyàn kankan lé tó jẹ́ pé èmi pẹ̀lú rẹ̀ ní àwọn ilé? Ṣé kò kí ń wọ̀ ni àbí mi ò lè associate ẹ̀ sí ọ̀dọ̀ mi?
Come again.
Àṣà mo ní ṣé o ò lè mọ wá ta ilé tí wọ́n nìkan tọ́mọ dáwọ́ TV tọ́mọ dá lọ tọ́mọ dá lọ kitchen tọ́ bá wá sọ́dọ̀ mi tí bá ti ń gbà sí fún ọkọ̀ ní dàbí ìgbà tó jẹ́ pé wọn náà ò léèyàn wá sí kí ni ń sì associate rẹ̀ kí ni nǹkan tó wà bẹ́ẹ̀.
Òkèlè, ó wá wèrè ni. Ah, jọ, ṣé o mọ̀ pé igi mú jìnnà sórí mi? As in, kémi àti ẹ̀ka máa associate. Ah, ẹjọ́ ẹ̀dẹ̀ kọ́. Ẹjọ́ ẹ̀kọ́, ìgbà tí mo ti ń gbóúnjẹ wá, tí mo ti ń gbé wá tó ti ń jẹ, ó ṣàárẹ̀ kẹ̀ tó ṣe ródóródó bí oyún mùsù. Àwa wí tán, ó lọ ṣe ara ẹ, ó ṣojúṣe funfun bí ẹni tí ò látàánú. Ó wá sọ pé kémi àti ẹ máa associate. Ṣó gbádùn?
Ìwọ ló rẹ̀.
Ìta.
Bẹ́ẹ̀ni sọ́hùn olùsí ọlọ́sẹ̀ àgbẹ̀ ṣé èmi ló tọ́ ṣe fìlà bẹ́ẹ̀ bí akọni ọ̀run. Igi mú jìnnà sórí ìwà tìta ní sẹ́ńtọ́ ní mò ń pọ́nlé níwọ̀n kan tó dàbí kóró pé tán ní kéró bàdàn yìí. Ayé wọn ti bàjẹ́ kẹ̀ irú rẹ̀ kí ló rẹ̀ máa sọ fẹ́ mi pé ẹ orílẹ̀ òkú yìí.
A ti gbọ́, wò ó jẹ́ kí n sọ fún ẹ, àwọn ẹgbẹ́ dádì ẹ ni mò ń gbé.
Àjẹparí rẹ̀ ti bàjẹ́ nígbà.
Orí pákéjì.
Ẹ má bẹ́ẹ̀ ìdílé lè.
Ó
Mọ́mísí, ah, kí ló tẹ̀lé ṣe rárá wọn tì?
Mo ti mórí jà láti. Èkejì ẹ̀ ni ó ní boyfriend òun ni. Ó ló fún mi pé ó dẹ̀ lóun fẹ́ fẹ́ ọmọ òun.
Ṣé ẹ rí pé bọ̀bọ̀ yìí tẹ́mi wo ìpolówó?
Jọ, ibo ló ti gbé fàjọlẹ̀ nísinsìnyí tí fà sọ fún ẹ wípé ọmọ yìí ò lógo? Wo, èmi ò fẹ́ nǹkan tó máa bá condemn nǹkan tí èkejì ẹ bá ti mú wálé. Ṣé o mọ̀ pé tí ìwọ náà bá mú tiẹ̀ wálé, o gbọ́dọ̀ condemn ẹ́? Mi ìfẹ́ bẹ́ẹ̀, báwo ló ṣe máa sọ wípé kò lógo?
Mọ̀mísí, ẹ wò, ẹ̀yin náà wò dáadáa, ẹ wò ẹ wò ẹ rí ilé.
Ọmọ tẹ́mi wò yìí, ọmọ dáadáa, ọmọ tó bí léèrè, ẹ ti mọ̀ pé wọ́n bí léèrè, ọmọ tó dáa tó dúore tí mò ń wò yìí, à ń sọ bọ̀bọ̀.
Mọ̀mísí,
Má sọ kankan, àdúrà mi gbà ní o, torí àdúrà tí mò ń gbà ní wípé kẹ́yìn méjèèjì kẹ́ níbi ìjókòó ayọ̀ tí ẹ ló dé yìí, tí ẹ náà dẹ̀ máa dé lágbára Ọlọ́run. Ibi ìjókòó ayọ̀ lẹ́yìn méjèèjì, ibi tí mò ń dojú àdúrà mi kọ òun nìyẹn.
Èmi mo mọ mo rí láíláí kò lè ṣeé ṣe. Èmi mo mọ mo tí mo
mọ̀mísí, jẹ́ ara náà lè fẹ́rẹ̀ yìí. Ọlọ́run kan kò lè fẹ́.
Ẹ jọ, kí ló ṣẹlẹ̀?
Kò lè fẹ́ sẹ́ bọ̀bọ̀ eléyìí ò tẹ́mi wò kò lè fẹ́.
Ṣó tún lára ẹ̀gbọ́n ẹ̀ ní báyìí?
ṣeé ṣe. Èmi mo mọ mo rí lọ́bẹ̀
Mi ò lára ẹ̀
Torí kò yé mi.
tí mo fi wá rọwọ́.
máa wọ́kọ̀ tẹ̀síwájú.
Ẹni tó máa fẹ́ nìyẹn, má fẹ́ ni sọ pé kò lè fẹ́.
Jù wọn kò ṣe ìjà ìlara kò ṣe.
Mọ́mísí kò lè fẹ́.
Èmi mo mọ mo rí lọ́bẹ̀ tí mo fi wá rọwọ́. À ń jù wọn kò ṣe wí lẹ́jọ́, ìjà ìlara kò ṣe jà. Èmi mo mọ mo rí lọ́bẹ̀ tí mo fi wá rọwọ́. Ọmọdé gbọ́n àgbà gbọ́n o, àfi dálẹ̀ ìfẹ́. Sista, mo ní ìkẹ́ fọ́hùn.
Ṣé kò sí problem? No, kò sí nǹkan.
Àǹtí mi, àǹtí mi, ẹ ṣọ́ pé ẹ wà òkè torí lúkì yìí ó ń sọ nǹkan mí pé mi ò.
Kò sí problem. Mo wà okay.
Alright. Ok, mo ní kí wá sọ fún yín pé oúnjẹ ti ready, mo ti set dining.
Mo ń bọ̀.
Ẹ má pẹ́ o. Alright.
Ó ṣe.
Torí pé dùgbẹ̀dùgbẹ̀ là ń gbóhùn akèrègbè. Kàngó kàngó là ń gbóhùn alágogo.
Fèsì dọ̀bà.
Ìwọlá, ẹ̀rù ń bà mí. Mo lálàá pé.
Oh, ó lálàá pé mo gún Tádé pa àbí?
Ẹ́.
Yes. Bí wọ́n ṣe lálàá yẹn, tó lálàá pé mo gún Tádé pa. Tèmi náà dẹ̀ lálàá pé mo gún Tádé. Tó bá yẹ pé mọ́mì náà sùn ní táìmù yẹn, mo ṣú ọ̀pẹ́ rà àlá kan náà ló máa lá. Torí pé ẹ̀jẹ̀ kan náà ló rán nínú vein wa. So, mo fẹ́ wá fún ẹ ní good news ni pé Tádé yẹn o, bí mo ṣe pa lójú àlá, mo ṣe máa pa.
Tí mo tiẹ̀ fi pé tí bá bá ẹ sọ̀rọ̀, ó máa ní pé ká lọ sí church, ká lọ ṣe prayer or something. Ó tún sọ pé wàá gún Tádé pa for what? Kí ló ṣe fún ẹ? Kí ló rà nígbà ẹ?
Jẹ́jẹ́ ṣé torí Tádé ló ṣe ń pariwo tó ń ranjú tó ń ranjú wá gbọ́ o, tó bá sọ fún mi pé ò ní gbọ́ bí kún ló lóko bí tàkúté ni ó máa ṣojú gbogbo wa nílé olórí burúkú o. Tádé tó máa ṣe èrè mo ní kó má fọlọ́ ṣe yẹn. Tádé kọ̀, Tádé ni.
Èmi mo mọ mo rí láíláí kò lè ṣeé ṣe.
Ṣé tó ti bẹ̀rẹ̀ sí ní mú gbó ni? Because mo wà very sure pé ojú lásán kan ló fi ń ṣe gbogbo wèrè tó ń ṣe.
Èmi mo mọ mo rí lọ́bẹ̀ tí mo fi wá rọwọ́.
Wàá pa boyfriend mi náà.
Èmi mo mọ mo rí láíláí kò lè ṣeé ṣe.
Kò ní kò ní kó bẹ̀ láàrin àti Tádé ṣẹlẹ̀ tí Tádé bá rìn wájú mi tí kò bá mọ̀ mi, èmi kìíní máa pàdánù mi.
Èmi mo mọ mo rí lọ́bẹ̀ tí mo fi wá rọwọ́.
Màámi, kí ló dé o? Kí ló ṣẹlẹ̀ tó fi di pé mo máa pààyàn tó ń lékún sí boyfriend ẹ̀gbọ́n ẹ̀?
Because mo understand, mi mọ nǹkan tí bọ̀bọ́ yẹn ṣe fún ẹ. Wò ó sórí àwa táwa bíbá la lè bá ẹ sọ̀rọ̀, torí wọ́n ní pé iye kan alábàáwọn kò ju mẹ́ta lọ. Àwa táwa bíbá náà la lè bá ẹ sọ̀rọ̀ kò gbọ́. Kí ni problem ẹ? Kí ni boyfriend ẹ̀gbọ́n ẹ ṣe fún ẹ tó fi ló máa pa? Kí ló rà nígbà ẹ?
Eighteen mo ètè máa pa ni ẹni bẹ̀ tí bá ti bá máa pa ni.
Ẹ sọ̀rọ̀ kó máa pariwo bíi China phone. Sórí iye kan alábàáwọn tó ní kò ju mẹ́ta lọ, òun làwa mẹ́tẹ̀ẹ̀ta tá wà bíbá. Ó ní ìjàpá, ìrèrè àti yánníbo. Tó bá ti di pé ogun mo máa pààyàn mi ò pààyàn, wọ́n ọmọ ìyá mi má jẹ ìtàn. Tó bá lówó ni mo mọ̀ ẹ́ o, tó bá lọ pààyàn pẹ́rẹ́ tó wà lẹ́wọ̀n máa ṣẹ́ǹkì ẹ ní o.
Yes no. Bẹ́ẹ̀ ni o, àwọn máa wo, a máa jápa. Tó bá ti lọ pààyàn lásán, àwọn máa jápa fún ẹ. Kí ni problem ẹ gan-an? O fẹ́ pa, o fẹ́ pa. Kí ló ṣe fún ẹ gangan? Kí ni problem ẹ? Wo, èmi ò ráyè pé o fẹ́ pààyàn. Tó bá ti lọ pààyàn, èmi máa pò ó, mo lọ tèmi nìyẹn.
Ẹ̀yin méjèèjì lògùn Tádé mú. Kò dẹ̀ lè mú èmi. Tádé ó jẹ̀bi ikú. Mo dẹ̀ máa pa ni. Torí máa pa.
Bóyá Jẹ̀bú ló ti lọ ṣe sí wa àbí gbó ọ̀rọ̀. Tó bá ti dogun kó máa pààyàn ọmọ ìyá mi.
Ọ̀rẹ́ mi, a máa rí ẹ lẹ́tà. Ẹ ń lọ àbí? Iná ilé lẹranko ẹ̀yin méjèèjì ń bọ̀ wá yá. Èmi yẹn máa padà wá bá mi.
Èmi mo rí lọ́bẹ̀ tí mo fi wá rọwọ́. Ọmọdé gbọ́n àgbà gbọ́n o láfi dálẹ̀ ìfẹ́. Èmi mo rí lọ́bẹ̀ tí mo fi wá rọwọ́.
Blessing. Blẹ́ blẹ́ blẹ́. Ẹ chai, ṣé nǹkan tí mo wọ̀ yóò bá jù?
Kò dára rárá, ọmọ kò ní lè wọlé lọ́la àtọ̀. Ó ní láti lọ sókè lọ change aṣọ. Wọ́n náà ṣàwọn tá a lọ, a ní láti look very fine.
Ó kò ní pé kí n dress casual ní kíyàn má lọ dì í pé.
Àtọ̀ ò lè lọ báyìí, kí ló ṣẹlẹ̀?
Kí wàá ní kí n wọ̀ báyìí?
Wọ bíi short, bíi like bíi gown tó short gan.
Okay, fine. Bóyá kí n wọ short skirt mi pẹ̀lú bí round neck, then kí n wọ heels. Pẹ̀lú heel, right?
Yeah, something short. Yeah. Eléyìí tó wọ̀ ní.
Okay, mo lè change wig yìí sí black.
No, wig wà òkè, wig ti Yeah.
Really? Oh yeah, I didn't tell you that.
Ó yá.
Ẹ̀yin náà máa rí mi pé tí wọ́n máa dé padà ń sìn.
Ó ga jù. Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi.
Ènìyàn mẹ́ta kò lè dúró, kò lè dúró, kò lè dúró.
Hey, big girl, what's your name? Let me talk to you. Let me buy you a drink. I'm Tade, you know me. Oh, baby. What's up now? Mo ti miss ẹ gan. Èmi ò sí around nsìn ní Abuja ni mo wà báyìí. Probably when I come back, we're gonna have loads of shopping. Màá bàjẹ́, màá bàjẹ́. I'll see you when I'm back to Lagos, okay? Hmm? Okay, yeah. Take it out here. Bye bye.
Odò tó dákẹ́ rọ́rọ́ mà lè gbé ni lọ.
Mm.
Odò tó tọ́jú ẹni kú ó lè ṣe ni ní jàǹbá. Pàṣẹ jẹ́ òbí olóhùn ó tó lẹ́rù o. Wí bó bá ń bẹ nínú rẹ̀ torí pọ̀rọ̀ tá a fojú di lẹ́yìn wa ọ̀la ó ṣeé ṣe kó ṣe ní ní jàǹbá.
Eh? So ìwọ ló tán TV, ó wo fíìmù, like you enjoy rẹ̀. Okay, mommy nǹkan.
Mọ́mí, ọ ti jáde.
The other lady, idiot, òun náà.
Ma,
Are you mad? Mo lábúrò mi kọ́.
àwọn náà ti jáde nísìnyí.
Abájọ. Abájọ táyé fi gba pápá ẹ̀ tó fi ń kọ́lé ìgboro. Wàá jókòó. Bí èèyàn pàtàkì. Ìwọ náà ń ṣe bí èèyàn mà ní ẹ o. Abájọ láyé ṣe gba tápà ẹ̀ tó fi ń kọ́lé ìgboro. Torí kò sí anybody nílé ló wá ṣe tán tí ló wá jókòó bí èèyàn gidi. Wait, kí ló dé tó wọ uniform?
Wọ́n fọ ó wá gbẹ, mo wá sá.
Eh? No, kí boyfriend mi lè wá kó lè rí ẹ báyìí kó lè máa seduce ẹ àbí? Kí ni gbogbo apá bra apá singlet gbogbo ẹ̀yọ yamayama pig? Kí ló dé tó kò dọ́ fún? Ó fẹ́ kó kùn so. No, ó yẹ kó kúkú lọ wá gbogbo súnmọ́ ara ẹ lọ́rùn ní kó hàn ara ẹ. Idiot! Kí n tó la ojú mi kó ti parẹ́ mi tán. Bá síbi. Ah! Òun kúnlẹ̀ fún mi. No, ó fẹ́ fi kúnlẹ̀ pa mí. Àwọn ẹbí ẹ̀ ló máa lọ fi kúnlẹ̀ pa. Idiot! Kó sì dànù kókókókó.
Ẹ ṣọ́ra o, ẹ kíyè sára, ẹ ṣọ́ra o, kómi má bà tẹ̀yìn wọ̀gbìn wá lẹ́nu. Ẹ kíyè sára, ká má bà tìka bámọ̀ bẹ́nu. Torí pé kékeré ló yẹ ká ti pẹ̀ka roko.
Mr. Femi, I am deeply sorry. Ó yẹ kẹ́ mọ̀ pé kò ń ṣe ni ẹ ti ń bá Tade Motors ṣe business. I dey ever disappoint you rí. So eléyìí ó wáyé bẹ́ẹ̀ ni. Now kò lè ṣe pé ó wáyé bẹ́ẹ̀. You know the set of cars tí I order for this time around, shape tó yẹ kó gbé wá, ó ní certain delay, but ó ti wà lórí omi already. She understand? So the only thing tó wọ́n yàtọ̀ ni pé time frame tí ẹ máa fi gbà ló máa yàtọ̀. But very soon I can assure you, and trust me, I will compensate you. So on behalf of myself and my team, on behalf of Tade Motors, I apologize indeed.
Can we still trust you?
Oh, come on. Ṣáà ní fẹ́ ṣe business ni.
Èmi rò bí pé ló mọ̀mú láyà yín tó yẹn ni. Bí owó ti bójú ọmọ ìyá jẹ́. Ọ̀rọ̀ owó ni kókó. Bóyá torí ẹ ni ẹ ṣe tí ìwà fún wa.
Àwọn kì í treat regular and old customers wa báyìí. Bẹ́ẹ̀ ṣe wà yìí, Mr. Femi. Tí ẹ bá send invoice tí ó ti sùn ara pé okay, ẹ fẹ́ ẹ need a motor of any brand, of any make, a máa get ẹ fún yín even without paying any deposit because a mọ̀ pé ẹ wà reliable. She understand? So that's not a problem at all.
Kékeré ló yẹ ká ti pẹ̀ka ro.
Okay, lest I forgot, please. Àwọn other companies tí ó yẹ ká send about five cars sí yẹn náà. Jọ̀wọ́ bá mi prepare letters wọn láti lè prep wọn ahead pé okay, wọn ní delay nígbà ní àwọn dates that promise wa.
Okay, sir. Okay, sir. All right, sir.
Kẹ́lẹ́ máa wọ̀. Ẹ mọ̀ pé mo sọ fún yín initially pé ọ́fíìsì ló yẹ ká ti ṣe meeting. But some things came up in the office, then we decided, okay, fine. If we cannot do it in the office, we can watch somewhere a bit relaxed, ká lè sọ̀rọ̀ nípa ẹ̀.
No problem.
No, kò ṣe nǹkan tí agbára ká pa sí, so it's something we'll sort, definitely. So, kí ni offer yín?
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹ ti sọ the main thing. So ẹ ṣáà fún wa lọ́kàn balẹ̀ pé kò ní sí problem at all.
No, you can trust us.
Everything.
You know, àṣà ṣẹ̀ṣẹ̀ máa ṣe business. Ẹ wá ẹ̀dá kan sáyà jàre. Kí lẹ fẹ́ mu náà?
Ẹ tó bá jẹ́ wọn kò sí wàhálà wá wà.
Kenny, Kenny.
Sir.
Kenny, jọ̀ọ́ bá mi gba order wọn.
Brandy wà.
Spirit. Èmi náà ń ṣèyàn lásán.
Kenny, don't do that. Don't do that now. Èébì ẹ̀ ti máa ń pọ̀ jù ojú.
I'm sorry, sir.
Lọ fún ọ, wàá tẹ̀sí mi. Ó mọ ọmọ brown jù mí náà.
Pàǹṣá òfúra ó jáná, àjà òfúra ó jìn o, onílé òfúra olè bá kó lọ. Pàǹṣá òfúra ó jìn o, àjà òfúra ó jáná, onílé òfúra olè bá
Tètè ráwọn yìí wọ́n ṣáà máa kọ́rọ̀ lọ́gbọ́n ṣáá ẹ̀kọ́ kan tó lè lé ìtújẹ́. Táyọ̀.
Èmi
Ṣé dáadáa ni?
Adúpẹ́ lọ́wọ́. Tádé lórúkọ mi, èmi ni boyfriend Jẹ́rọ̀lá.
Mo wò náà pé ojú tó wọlé tọ̀ mí yóò fàmílíà. Báwo ni?
Adúpẹ́ lọ́wọ́.
Ṣé dáadáa ni?
Adúpẹ́ fọlọ́run.
Kò dé wá sí jẹ́ ẹ̀rọ láńlé o.
Actually, kò ṣe pé mo inform ẹ tẹ́lẹ̀ pé mo ń bọ̀. Just that ó ti tó bí ijọ́ mẹ́ta kan tí èmi àti ẹ ti jọ sọ̀rọ̀. I've been trying to reach her for over 3 years now. Number lọ. So, ṣe ní pé kí n wá check kí n ṣàlàyé wọn.
Ibi iṣẹ́ wọn ni ẹ bá tí ẹ wá jókòó.
Ọmọ eléyìí tí ò sí ara mi bí akẹ́kọ̀ọ́ máa lọ mọ́ fẹ́ wá aṣọ tó wọ̀ ọ̀kẹ́.
Lénìí tí mo fojú kàn ẹ́ tó fojú kàn mí, ò lè lọ bẹ́ẹ̀, mo gbọ́dọ̀ ṣe é lálẹ́. Má bọ̀ wá jókòó jọ.
If you insist, ma.
Èmi mo mọ mọ rí, láíláí kò lè ṣeé ṣe. Èmi mo mọ mọ rí lọ́bẹ̀ tí mo fi wá rọwọ́.
Kejì ẹ ló wá wá, boyfriend ẹ ni.
Èmi mo mọ mọ rí, láíláí kò lè ṣeé ṣe.
Tade.
Èmi mo mọ mórí lọ́bẹ̀ tí mo fi wá rọwọ́. À ń jù wọn kò ṣe wí lẹ́jọ́, ìjà ìlara kò ṣe jà.
Ẹnìkan ti bí yín tẹ́lẹ̀.
Èmi mo mọ mórí lọ́bẹ̀ tí mo fi wá rọwọ́.
Orí sọ ẹnìkan bínú torí mi àti ẹ̀jọ́ ní gbólóhùn àsọ kan. Ṣé ó wá yẹ kó fìyẹn mú àlejò tó wá ẹ̀gbọ́n ẹ̀ wá?
Mommy, ẹnu ní mood swing ni. Yeah, it's not a problem. It's not a problem. Mood swing ni. Okay. Okay. Bí a kí mi máa.
Jókòó, mo láti ṣe é lálejò, mo jókòó.
Okay, okay, mommy. No problem.
Àdẹ̀tún lọ́rọ̀ tá a fẹ́ sọ. Kí ni
Láàmì ní bàtàǹkẹ́ ní bàtàǹkẹ́ ló tù ìfẹ́.
Olórí mi.
Gbogbo wọn mọ̀ pé àìrè lọ́sọ̀ eléyìí tí mo sì rí ọ yìí, ó gbúdọ̀ ní ìdí tí mo fi rí ọ.
Ẹnu gbẹ.
Ẹnu wọ́gbẹ̀, ẹnu wọ́gbẹ̀, ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ ìjọba.
Ọlọ́run.
Bí ayé ìgbà tí lockdown wà gan wọn lockdown ẹ̀yin ẹ̀ ń ṣiṣẹ́.
Ta ló sọ bẹ́ẹ̀?
Ọ̀ níbo? Ó yá, kí ló ṣẹlẹ̀ jàre?
Nǹkan tó gbé mi débi gangan o, mo fẹ́ gbàjé fún yìí.
Ókèlè.
Àjẹ́
Mo fẹ́ gbàjé fún yìí, ẹnu gbẹ.
so ti ń ta fóònù ní kọ̀ǹpútà village.
Ókèlè.
Má
Ṣé òun ká yìí lóhùn ni? Má ní ìgbà tí èlò ọ̀rọ̀ jọ́ mi.
sẹ́ni tó wà ní is a friend to me, ọ̀rẹ́ mi ni.
Ṣé àlàyé kò máa kẹran mọ́ èrò? Ṣé o mọ irú iṣẹ́ tó ń ṣe?
Ah, ṣé lè ó máa ń ṣiṣẹ́ gidi kí wọ́n ṣe yahoo ló ń ṣe, òun ni akọ̀wé àwọn tó ń ṣe lọ́mà.
Ìwọ ló fẹ́ sọ fún mi pé kò kì í ṣe ìyàwó àbí? Ok, nǹkan tí mo torí ẹ̀ tí mo pè é. Ṣorí guy idiot Tádé yìí, ọjọ́kíjọ́ ọjọ́kíjọ́ tí mo bá tún rí tó bá wọnú compound yìí, Òkèlè, ojú ẹ̀ níṣẹ́ bọ́ lọ́wọ́ ẹ̀.
Ṣé nǹkan ṣẹlẹ̀ láàrin yìí?
Kí ló kàn? Má fi lọ mí dá sí i. Ọjọ́ tó bá tún wọnú compound yìí, ó ti ríṣẹ́ sílé epo nìyẹn o.
Àìrọ́ mi ò ríṣẹ́ lè kó àwọn tó bá bá mi rí mọ́níjà lè kó mọ́ lẹ̀ sí.
Irú ẹ̀ náà, ṣé irú ẹ̀ náà fẹ́ fi jẹ máa ń yà wọn ò tiẹ̀ wá irú ẹ̀. Wọn ò wá irú ẹ̀.
Ẹ àmọ́ irú eléyìí tó ṣẹlẹ̀ yìí, eléyìí tẹ́ fi wá jà nǹkan yá jẹ́ àdí. Ẹ ti lọ bá bu ibẹ̀ kó bá yín ṣẹ́tù ẹ̀.
Ṣé bó mọ náà bẹ̀?
Lẹ́kí náà gbé.
Ẹ bẹ́ àpò mú mi lọ síbẹ̀.
A kì í wí síbẹ̀ ká kú.
Àbú ibẹ̀ ò lè ṣẹ́tù kéèsì náà, agbára rẹ̀ kò ká.
Èwo gangan ló ṣì ara ta mọ́ra yọ.
Kí ló wáá fa gbogbo ẹjọ́ atótónu tó ẹ̀dẹ̀ ń rò látàárọ̀? Kí ló ṣẹlẹ̀?
Bọ́ bá má bínú, bọ́ọ̀ ṣe máa ń ṣe ti ẹnu, ó ti mímí lára. Ẹ tó lè jẹ́ torí láì pé torí fine boy kan tó máa ń wá bíbá lòun àtẹ̀gbẹ́ ni wọ́n jọ ní iṣu láàrin ara wọn sí. Ẹni tó ṣẹ̀ máa wọ bí tó ní kó má wọ bí mọ́. Wàhálà tí wọ́n nìyẹn jáde.
Ẹ wo nǹkan tó tiẹ̀ bí mi gangan tí mo bá wá. Ó yẹ kí n ti gbowó kìíní ẹ̀ fún mi lówó kìíní náà. Ó yẹ kí ẹ ti gba sálárì, ẹnu tí wàá gbẹ.
Ẹ sì gba sálárì yẹnu tèmi náà gbẹ, kò sẹ́ni ẹni tẹ́nu rẹ̀ gbẹ. Kí ló dé kí gbogbo nǹkan rẹ̀ bí wọ́n láti kọ́ ọmọ fi ṣe combination? Òun rè bẹ́ẹ̀ yìí, rẹ́ẹ̀dì rè tó tún fi mórí fóònù.
Ọlọ́run. Tí ọba tí bá ti rí ẹ kan máa pààyàn lẹ́rìn pa.
Ẹ
Ẹ wo ẹ fẹ́ mi ṣe olówó ńlẹ̀ àbí kò sówó ńlẹ̀?
kò sówó ńlẹ̀ só padà wá.
Níbo?
Padà wá sẹ́ẹ̀.
Nà mí. Àti mo jẹ́ ẹ̀gbọ́n ẹ̀. Nà ẹ̀gbọ́n ẹ̀ tó bá lè nà mí kò nà mí. Jáde, ìyá mi ló bẹ́ẹ̀ máa jẹ́ ìjẹ́ ẹ̀fún ẹ̀. Èmi ò rán ẹ o. Tó yẹ kó ò ní fẹ́. Gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Ìyá mi ò lè fẹ́. Gbàgbé máa jójú ọdún aṣojú ẹ̀ kọjá. Máa jójú ọmọ ọkọ jẹ mọ́ wọn. Chap chap mísì kí ló ṣe? Ẹ̀rẹ́ àwọn ọmọ tó máa yí pọ̀.
Tí ìbá tiẹ̀ ṣe wípé ẹ inú ẹ̀ méjèèjì, àlá tí wọ́n lá, òun lòun náà lá. Ṣé ìṣe kọ́ ló yẹ kẹ́ ẹ kún fún àdúrà wípé aláìbí ìran bí kó má ṣe mọ́ wa lára? Ẹ ṣe yẹ. Ẹ́
Mọ́mì, Nǹkan tí Ibúọlá tẹnu mọ́ nìyẹn pé òun máa pa, òun máa pa. Bí mo ṣe lálàá ẹ̀ lẹ́rú bá mi tí mo wò pé òkè jẹ́ kí n lọ sọ fún pé bóyá ó tiẹ̀ máa sọ pé ká gbàdúrà sí àbí nǹkan kan. The next thing, ó ní irú àlá yẹn lòún lá. Ẹ̀rù tiẹ̀ bà mí, ó ní ẹ àmọ́ bóun ṣe pa lójú àlá yẹn lòún máa pa lójú ayé. Mi ò dé mọ nǹkan tí Tádé ṣe fún un. Kó dé sọ̀rọ̀ kò ní sọ.
Ṣùgbọ́n mo sọ fún ọmọ yìí o, Ibúọlá, mo sọ fún ẹ wípé mi ò gbọdọ̀ gbọ́ kó tó sọ jáde mọ́ wípé o fẹ́ pa boyfriend kejì ẹ. Àbí mi sọ bẹ́ẹ̀ fún ẹ? Inú ilé yìí náà ni mo ti sọ fún ẹ. Kí ni ìtumọ̀ yẹn náà?
Èmi mo mọ mọ rí láíláí kò lè ṣeé ṣe.
O rò pé nǹkan kan ń ṣe ẹ́ kó payọ̀ kó payọ̀ ló ṣe ẹ́ ni.
Èmi mo mọ mọ rí lọ́bẹ̀ tí mo fi wá rọwọ́.
Ọlọ́run mà ní jẹ́ orí jọ jẹ́jẹ́ mi mo jókòó kí n tẹ̀bi ẹjọ́. Mi ìfẹ́ wà láfún gbèsè ayé mi.
Èmi mo mọ mọ rí láíláí kò lè ṣeé ṣe.
Kí ni ìtumọ̀ yẹn? O fẹ́ pààyàn, kí ló ṣe fún ẹ? O ò rí nǹkan kan sọ.
Èmi mo mọ mọ rí lọ́bẹ̀ tí mo fi wá rọwọ́.
Kéèyàn tó ń sọ wípé o fẹ́ ṣe nǹkan báyìí fún yàn, á ṣàní tẹ́ni yẹn ṣe fún. Kí ni nǹkan tó ṣe fún? À ń bí orí sọ.
Mọ́mì, ó tún ní pé kì í ṣojú ayé òun ni èmi ṣe máa fẹ́ Tádé.
Èmi mo mọ mọ rí láíláí kò lè ṣeé ṣe. Èmi mo mọ mọ rí lọ́bẹ̀ tí mo fi wá rọwọ́.
Mọ́mì, ẹ̀ mọ̀ nǹkan tó fọ́nì jù. Ó tún arrange ọkùnrin fún mi. Like ó ń gbé mi fọ́kùnrin.
Ń gbọ́.
Mọ́mí, ẹ lè understand o, ẹ lè understand, èmi nìkan ló yé, ẹ lè understand.
Èmi mo mọ mọ rí lọ́bẹ̀ tí mo fi wá rọwọ́.
Ẹ lè understand, èmi nìkan ló yé.
Ọmọdé gbọ́n àgbà gbọ́n o láfi dálẹ̀ ìfẹ́. Èmi mo mọ mọ rí lọ́bẹ̀ tí mo fi wá rọwọ́. Bí n bá ní nànjọ́, ẹ pé kí n bẹ̀rù ẹ̀ wá.
Maria. Torí máa I need láti study ẹ̀ dáadáa step by step. Because tẹ́ bá miss step, ó máa pa operation yẹn jẹ́. I took my time drawing this plan, so you cannot afford to miss any code. Anyways, mo yìí máa share sí yín ní WhatsApp so that ẹ máa lè study ẹ̀ dáadáa tí o dẹ̀ ní sí any mistake. Mario, Jay, mo mọ kó rí tẹ̀yìn pé ju tàwọn tó kù lọ. Ó nídìí tó ṣe jẹ́ pé ẹ̀yin ni mo fi sí orí operation yìí. And that's because I know that you guys will not disappoint me. Orí yín pé yàtọ̀ sáwọn tó kù. So please, do not disappoint me.
Everything is perfect, boss. I'm not going to disappoint you. Perfect. I'm perfect. You can trust us. Ní jẹ́ nìyẹn, kò sí wàhálà. Ní 2 o'clock lọ́la yẹn, ọwọ́ àti gbé lọ́dọ̀ ìwọ kó wọ́n kí nìkan àjọ máa mú.
Èmi mo mọ mọ rí láíláí kò lè ṣeé ṣe. Èmi mo mọ mọ rí lọ́bẹ̀ tí mo fi wá rọwọ́.
Ibúọlá, kí ló ṣẹlẹ̀ láàárín ìwà àti ìkejì? Tẹ́ ẹ̀ ṣe máa pa, máa pa, máa pa, máa pa ni, máa pa ni, máa pa ni. Ló ṣẹlẹ̀? Ṣé ó yìí tí ìjáwọ́ kò ní àkọ́kọ́ dàbí àkàrà? Wọ́n ní boyfriend èkejì ẹ ló fẹ́ pa. Kí lẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ tó fi fẹ́ pa? Ìjọ́ wo lójó ìyá pa ẹ̀? Tá ń gbéṣẹ́ pé kó lọ pa ọkọ ìkejì ẹ, tá ń gbéṣẹ́ fún ẹ? Ó mọ̀ tí mò ń tó sọ ṣá. Wàá pààyàn, wàá pààyàn, Ọlọ́run ò ní jẹ́ kí n rí wẹ̀ o. Wọ́n pààyàn nílé mi. Kò lè sẹ́ni ṣẹ̀wọ̀n rí pé wọ́n pààyàn nílé bàbá ẹ̀. Kí ló wá ṣẹlẹ̀?
Ẹ lè understand. Ẹ lè understand.
Jẹ́ kí n understand. Ohun tó bá ṣẹlẹ̀ ni kò jẹ́ kí n mọ̀. Ohun tó bá wà ńbẹ̀ ká sọ, ká dẹ̀ yanjú ẹ̀. Bẹ́ẹ̀ lọ sọ wípé ó ra nǹkan fún ẹnìyẹn tó mú tó dàálù láyà. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ohun tó bá dé ni kò sọ fún mi. Èmi lèmi bí ẹ ò lókè mi lẹ́yìn ọ̀run. Mi ò fẹ́ kó fi kankan pamọ́ fún mi.
Mọ́mí, kò lè yé yín, ẹ lè understand, èmi nìkan ló yé, kò lè yé yín, mọ́mí.
Kágùn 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 ibì kan ló máa kágùn sí. Ọ̀rọ̀ kì í tóbi títí ká fọ̀bẹ bù ú.
Ibúọlá! Ibúọlá!
Yeah. Àǹtí
Kò lè yé mi, ó dẹ̀ kó wájú mi.
sìstá mo ní kẹfọ́hùn torí pé dùgbẹ̀dùgbẹ̀ là ń gbóhùn akèrègbè.
Ṣé kìí ṣe pé nǹkan kan ti ń ṣe Ibúọlá yìí? Àbẹ́nìkan wà bí kan tó ń sàsọmọ mi ni. Ọlọ́run máa bá mi gbàgbára lọ́wọ́ alágbára kẹ̀.
Torí rírì yìí tí mò ń rí ọmọ mi yìí, ó yàtọ̀ sí bí ṣe bí o.
Tèmi èmi mo mọ̀ rárá rárá kò lè ṣeé ṣe.
Ẹ́.
Sórí owó mo mú wáyé.
Ọyẹ bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn òṣùpá nìyẹn.
Àgbàwo Tádé ló jẹ́ kọrin pé ò wálẹ̀.
Ẹ́
Ò wálẹ̀. Àgbàwo Tádé mo dá mo dúpẹ́ ṣàánú mi. Nígbà tí ìbádùn máa lakọrin, mò ń kọrin fáwọn dádì mi. Àgbàwo Tádé, èyí Samsonite gangan ni. Samsonite bá mi tọ́jú Tádé. Àgbàwo Tádé bá mi tọ́jú Samsonite. Àwọn èèyàn mi máa máa re. Íńtánẹ́ẹ̀tì ní tó ń sọ gbogbo àgbáyé o. Mo ti connect íńtánẹ́ẹ̀tì fújì yìí o. Ẹgbẹ́sẹ̀ kòrónà ṣó máa mú íńtánẹ́ẹ̀tì o. Kò pọ́sibù íńtánẹ́ẹ̀tì ò ní ní kòrónà. Torí pé èmi mo kà sí kòrónà o káàkiri àgbáláyé. Íńtánẹ́ẹ̀tì ọmọ ológo tó ṣá prápra. Íńtánẹ́ẹ̀tì ọmọ ológo tó ń wí o. Ọmọ tàgbáwo Tádé ọmọdé Ansonite àlùbáríkà ní gbogbo àgbáláyé. Wọn bí èèyàn Ansonite náà ní àgbáwo Tádé ikú ò ní pa ẹ́ fún mi. Íńtánẹ́ẹ̀tì yìí o, mò ń kọrin fáwọn ológo àwọn tó ṣàánú mi. Mo ti fèèyàn mi mọ̀ ó pọ̀ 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 plenty.
ó pọ̀, ó pọ̀ pọ̀ pọ̀. Abeg, this guy too much. Guy, you too good. But why you calling now? Abi kí feel you guy?
Absolutely.
No, ọkọ mi sọ fún mi sí pé ó yẹ ká bless boy. Àbí kí lẹ feel?
Ó máa sharp.
Yes. Wá jẹ́ wá ẹjọba mi, òun ló ṣeré fún wa lásìkò, ẹ bá mi ṣeré fún.
Bọ́ síwájú wọn fẹ́ bless ẹ.
Ó yá, ó yá, ó yá, ẹ bá mi dára fún.
I dey give this guy 500,000.
Who is next on the line?
Everybody, everybody here, make business come para small.
Yeah?
Make you no stand come here, come play. I will give her 600.
Yeah. Top am, top am, top am. You know, torí pé Ọlọ́run ti gbàdúrà ẹ̀, àlùbáríkà ti wọ business ẹ̀. Oh, get.
Àlùbáríkà ló kù.
Oh yeah, who is next on line?
Oya na, oya na, oya na.
Àlùbáríkà ti wọṣẹ́ èèyàn.
Ọmọ oúnjẹ tuntun gbọ́.
I go add 700.
Yeah.
Lọ́kọ̀ máa fún ẹ 700.
Oh yeah.
Èmi
Okay.
gan
Everybody sọ pé fẹ́ fún ẹ ní iye báyìí, fẹ́ fún ẹ ní iye báyìí. Torí everybody ti ṣeré fún wọn, ti dance fún ẹ, you understand? But bí mo ṣe wà yìí, tó bá ti tán èèyàn ti ń náwó báyìí, ó máa ń dùn mí gan-an. Ó máa ń dùn mí gan-gan gan-gan gan-gan. Mo bá ṣeré mi àti bá ṣeré mi, ọmọdé tàgbà sọ pé tàlẹ́ni tó ṣeré ẹ̀ o. Okay, yeah. On a lighter note, Baba, I go bless you with 2M.
Hey!
My baby on this one.
Ó pọ̀ àgbà àgbà àgbà.
Oya.
Èní ò ṣọjọ́ ẹkún ẹ o, èní ò ṣọjọ́ ẹkún ẹ, ẹkún ayọ̀ ni ó yá gbórí sókè.
Ọlọ́run ò ṣe mo dúpẹ́ o. Mo dúpẹ́ o, mo dúpẹ́ o, mo dúpẹ́ o. Èrògbàtà tí mi ò ṣe. Mo dúpẹ́ lórí lílọ bíbọ̀ mi ò, mo dúpẹ́. Ó yá ló jẹ́ nkọrin. Ẹ ṣáà ti rí. Kí lẹ rí? Kékeré lẹ rí o, kékeré lẹ rí. Ní ńlá ṣì ń bọ̀ wá. Mo gbòòrè 500,000 àkọ́kọ́ o. Mo gbòòrè 700 ẹ̀kejì o. Mo tún gbòòrè 1 million ẹ̀kẹta o. 2 million gangan lẹ̀kẹrin. Ẹ̀dẹ̀ sọ pé kí n má kọrin káàkiri. Tí n bá wá kọrin káàkiri, báwo mo ṣe fẹ́ pàdé àlànà? Ẹ̀yin tẹ́ pè mí lálágbé kò má ṣeré o. Alágbe tí ò ṣeré, alágbe tó kọ̀nẹ́tì. Nínú ayé o, mo pariwo àgbàtàdé. Yèyé Samson àtàlà èmi ò ní kú o. Àwọn àgbàwo tó fún mi lówó máa re. Mo ní láti ṣe rẹ́kọ̀dì Bàtúndé o, Bàtúndé o. Láì tí ì ṣe lọ́sìn Bàtúndé wọn dónétì owó.
Ẹnu la fi kọrin Bátúndé o, mo ti gbọ́ pẹ́ o. Tàbá wá ṣe lọ́sìn o, tàbá wá ṣe rẹ́kọ̀d. Kí la tó máa gbọ́ 20 billion náà?
Ojú blow. Ògo Samsung, ògo iPhone ló ń lò mẹ́.
Ọ̀run yàbọ̀.
Uncle Tade, Ẹ káàsán.
Ta ló kó ẹ?
Ayé bẹ́ẹ̀ bá dàkún ẹ má ta mí. Ayé bẹ́ẹ̀ bá dodo ẹ má má gbé mi lọ.
Ẹ ṣàánú mi, jẹ́ kọ́mọ mi dé láyọ̀ àtàlàáfíà.
Mo máa dé láyọ̀. Kì í ṣọmọdé náà, ẹ̀gbọ́n mi ò ṣọmọdé, ṣé bó fa ẹ ló pè? Ọlọ́run tó ṣọ ló máa ṣọdé láyọ̀ àtàlàáfíà, màmí.
Ọkọ mi, Ọlọ́run ṣé o, Jésù ṣé o.
Kíkú má pa mí.
Yóò jẹ́ ìṣọ̀kan ọmọ náà.
Kíkú má pa mí.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Ẹ dúpẹ́ lọ́wọ́ mo kú ìyàwó ló rescue mi o.
Ṣé kò sí tó ṣe é? Ṣé kò sí tó
Ẹ mọ́mì, àdúrà tẹ̀ ń gbà, ó ń gbà. Ẹ tẹ̀lé má dùn yẹn dáadáa, ṣe gbọ́ mi, tó ládùúgbà ń gbà.
Bẹ́ẹ̀ni.
Lágbára Ọlọ́run, ẹ wà ní òkú ọmọ, ẹ ní máa sáré ọmọ.
Àmín, àmín. Àdúrà náà ni mò ń gbà. Àdúrà náà ni mi lọ́lọ́run mi lẹ́yìn Jésù yìí. Ojú ẹ̀ ló máa rí òní rẹ̀yìn ẹ o.
Ẹ bébì, ó dàbọ̀.
Wọn náà ní kàgbákò o.
Àmì máa
Lẹ́yìn Ọlọ́run kan ṣoṣo.
ẹ
Mo ti sọ fún wọn, time without number, pé mi ò fẹ́ irun tó lọ sí sórí yìí. O fẹ́ ya aláìgbọràn ọmọ, mi ò kọ̀rọ̀ sí ìyá mi lẹ́nu o.
Ilẹ̀ fi ẹ́ lẹ̀, irun tó ń lò lélẹ̀, màmí.
Ijó tó bá máa kú ẹ mọ́ rógà, wà á ní màmá mi mà ti sọ fún mi o, o fẹ́ ya aláìgbọràn ọmọ, wà á dẹ̀ bá mi bẹ̀.
mọ́mì.
Odò tó dákẹ́ rọ́rọ́ mà lè gbé ni lọ. Odò tó tọ́jú ẹni.
Mo rí o. Wá gbọ́ mi dáadáa. I do not want any mistake. Map ilé tí mo fún yín yẹn, kẹ́ make sure pé ẹ follow ẹ bí mo ṣe instruct yín. Now, gẹ́gẹ́ bó ṣe wà lórí map yẹn, ẹ má gba security post wọlé. Ẹ̀ǹkùlé ni kẹ́ gbà wọlé. Fence ẹ̀ǹkùlé yẹn ó lò ju tiwájú yẹn lọ. Àwọn barbed wire kan wà ńbẹ̀. But mo notice pé lára àwọn barbed wire yẹn, ó níbi kan tí ó ti gé ńbẹ̀. So kò connect mọ́ àwọn èyí tó kù. So ẹ lè bá bẹ̀ yẹn wọlé, kẹ́ gba kitchen yẹn wọlé. It is safer place to move into that house. Ọwọ́ ọ̀sán lẹ máa lè bá. Exactly 2 p.m. Okay? I'll talk to you guys, no mistake.
Ẹ̀yin tèmi, bí èmi ṣe wà yìí o, ayé yìí làwọn máa jẹ ká dé ọ̀tọ̀run àbí kílẹ̀ fìlà.
Àbí fọ́ ọkọ. Èmi wáyé wá jayé ni o, mo mọ̀ nípa tẹ̀yìn o, èmi ò mọ̀ nípa ẹ̀ o.
Confirm, confirm.
Nazo.
Ṣáà rí bébì mi, pé ṣáfáfá.
Mo trust ẹ jàre, baby. Because tí kìí tẹ̀ bá ti wà like mo kí máa gbé mọ́tò.
À ń júwèé ṣé wí lẹ́jọ́, ìlànà ìtàn bọ̀rọ̀.
Ẹjọ́, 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 ẹjọ́,
Ilé pẹpẹ, ilé pẹpẹ. Lójú wọlé.
ẹjọ́, ẹjọ́, ẹjọ́. Ẹ gbà mí o! Ta ni wà ládùúgbò mi yẹ?
Mami! Mami! Mami!
Ẹ bá mi gbé wọn. Ẹ bá mi gbé wọn. Ẹ bá mi gbé wọn. Ẹ jẹ́ ká gbé mọ́mí. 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 Ẹ bá mi gbé wọn. Ẹ bá mi gbé. Ẹ bá mi gbé wọn. Ẹ bá mi gbé wọn.
Kíkú má pa mí, kíkú má pa mí. Ayé, ẹ má fi kèrègbè rán mi níṣẹ́ àrè má bọ̀. Bẹ́ẹ̀ bá dòdò ẹ má má gbé mi lọ, bẹ́ẹ̀ bá dàgbọ́n ẹ má ta mí.
Wọ́n máa bẹ, wọ́n máa mú sórí àṣewọ̀ láìpẹ́ lọ jáyé Canada ni kò kàn bọ́ owó títì kan sí. Ọmọ eléyìí ó kiri ká léléyìí o, fáwọn eléyìí.
Spec mi gangan nìyẹn tí n bá gbá mú inú ìyá ìbejì gan á dùn mí Ọlọ́run. Ẹ máa jẹ́ nìyẹn.
Ayé bẹ́ẹ̀ bá dòdò ẹ má máa gbé mi lọ, mo ráyè mo sá fáyé. Kíkú má pa mí, kíkú má pa mí. Ayé, ẹ má fi kèrègbè rán mi níṣẹ́ àrè má bọ̀.
Movement, movement, movement.
Bẹ́ẹ̀ bá dòdò ẹ má má gbé mi lọ, bẹ́ẹ̀ bá dàgbọ́n ẹ má ta mí.
Kúnlẹ̀ fún tọ́ọ̀nù ẹ̀fún tọ́ọ̀nù ẹ̀fún tọ́ọ̀nù ẹ̀fún tọ́ọ̀nù ẹ̀fún ránà tọ́ọ̀nù ẹ̀fún. Ó yá lọ sọ́dọ̀ ọ̀bọ onírẹ̀yìn.
Kékeré ló yẹ ká ti pẹ̀ka roko. Torí bó bá dàgbà tán, a máa béèrè ẹbọ. Kékeré ló yẹ ká ti pẹ̀ka roko.
Ọ̀gbẹ́ni, kí ló mọ̀ nípa ẹ̀sùn tó fi kàn ẹ́?
Ah, báwo lẹ ṣe treat mi bí ẹni pé stranger ni mí náà? Ṣé ti gba wípé business partners ni wá ni? Ẹ tó náà, in fact, seeing you láàrin àwọn tó wá bọ́ọ̀sì wa yẹn, ó tẹ̀ kọ́kọ́ bọ́ọ̀sì lórí mi náà gbà pé kí ló ṣẹlẹ̀, kí ni nǹkan tí kí lè ṣe tí mo ṣe, kí ni nǹkan tí mo ṣe tó wá bọ́ọ̀sì mi àtàwọn ọ̀rẹ́ mi ìgbà tí ṣe fàájì báyìí. Ẹ tí wàá ń pẹ́ wá ń dùn ẹ̀sùn apààyàn mọ́ láti bò sí bó jìnnà síra wọn náà. Tí bó ṣe ń bá yín sọ̀rọ̀ ìsìn kò tí ì yé mi, gbogbo lè wọ́n ìdàbí májì lójú mi.
Bọ́ nínú ìwádìí wa, ó jẹ́ ká mọ̀ pé ìwọ àtàwọn gáǹgẹ̀ lẹ́lọ́pàá Wẹ̀mímọ́ àti grandmother ẹ̀.
Àkóbá àdàbà kọ́ lọ máa jẹ́ àrí o. Ẹ wo nǹkan tẹ́ ẹ bá mọ̀ pé Ọlọ́run yẹn kọ́ dùn ẹ̀ mọ́ yín o. Kí ni gbogbo ilé ìpayọ̀ kẹ̀? Ta ló jẹ́wọ̀ mi mú? Mi ò mọ nǹkan tẹ́ ẹ sọ̀rọ̀ pẹ̀ náà. I don't know what you're talking about.
Ṣé láàrin èmi àti ẹ̀ tó bá jẹ́wọ́ sí máa mọ̀ tí máa yẹ cover ẹ̀ up.
Láàrin àti mi ò lè parọ́ fún yín náà. Ṣé kí n máa pọ́rọ̀ kan tí mo ṣe mọ́ra mi ni? Mi ò mọ kọ́kọ́ kọ́kọ́ tẹ̀ sọ yìí náà. Ẹ pé kí ni gbogbo eléyìí náà? Kí ni gbogbo eléyìí?
Ok, mo ti ní kó stop ọ̀. Fẹ́mi! Múlẹ̀ tí yẹn wọlé.
Mo kọ́ mi náà, kò yé mi náà. Kí ni gbogbo eléyìí? Step out na the one now.
Do you know, excuse me, do you know this lady?
Máa pa ẹ́ síbi ìgbà tó mẹ́ṣẹ̀ sí. Alápàdúpẹ́ làwọn I am a narcissist killer. Ọ̀rẹ́ ṣe tí wọ́n bá sí.
Ah. Ah. Wey you as I dey see una so like this, my conscience dey tell me say una family, una too gallant, una too unite, una blood sink well well. So una go cooperate with us, una no give us problem. You dey feel me so? Wey you, dem be tell me say our money wey dem carry give you today, the one wey you carry come out, na im we come collect so. So all you go need to do now na to just enter inside, go carry the money come, make we carry our money, we carry am dey go.
Ẹ̀yin ẹ̀gbọ́n mi tó ṣọ́, lóòótọ́ ni mo lọ sí báǹkì, mo lọ gbowó o. Ṣùgbọ́n bí mo ṣe gbowó yẹn náà ni mo ṣe deposit ẹ̀ padà sí báǹkì. Mi ì gbowó wálé, mo fi títóbi Ọlọ́run fi búra, mi ò gbowó yìí wálé.
Hey, quiet, quiet.
God knows.
When you raise your head, see muscle for your head, see better meat for your head. I been one reason say you be Elias. Wait, your other name na Elias, I think na Linus.
No, sir.
Oh, madam dey talk.
Ẹ jọ, owó wà nílé, mo mọ ibi tó gbowó sí. Màá lọ gbé fún yín. Ẹ ṣáà máa ń pa wá ní, ẹ jọ.
You na better person. Where you? Na gentle woman o. One na sweet gentle woman, like a gentle person. Where you follow and go inside now, eh? Wanna go arrange the money. Follow our gentleman. Gentleman, gentleman. You know say, see, when we dey small, our parents dey always dey talk say any pikin wey lie go do wetin? Any pikin wey lie go thief. And any pikin wey thief, eventually, e go die.
Now you don't lie now. Because me I know say you be thief.
Abeg no kill me, abeg no kill me, I beg you, I beg you, please don't kill me. Kill me.
I no dey lie lie, I know my life.
Na so.
I no dey lie lie.
Boss.
You don try. No shame, no shame. You na better person. You go go heaven.
Na so.
You go go heaven.
Abeg come.
I no you dey crazy. I want to know whether Money dey here.
Confirm?
Where you? Where you? I keep am for your possession. Belle dey sweet me today. Belle dey sweet. Belle dey sweet me. Where you stand up. Stand up. Where you? Calm down, calm down. You no dey shake. Where your room? Where your room? Leave me in your room. You understand? Baba wan go take am.
Baba o.
When I no get COVID.
Baba o.
Where you?
Hey, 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 Baba o.
Where you?
Kíkú má pa mí, kíkú má pa mí. Ah, ayé, ẹ má fi kèrègbè rán mi níṣẹ́ àrè má bọ̀. Bẹ́ẹ̀ bá dòdò ẹ má má gbé. Odò tó dákẹ́ rọ́rọ́ má lè gbé ni lọ.
Ah, má ṣe.
Odò tó tọ́jú ẹni kú ó lè ṣe ni ní jàǹbá.
Kì í ṣe pé ò jàre mo máa pa, mo máa pa tó ń sọ. Ṣùgbọ́n torí pé àmọ́ wà tó wù, òun làwa fi sọ pé kí ló dé tó sọ pé ó máa pààyàn. Ìwà tó wù kalẹ̀ yìí gan ó tó kí wọ́n pa nípakúpa pàápàá. Àwọn ò tètè sọ̀rọ̀. Tó bá jẹ́ pé ò tètè láwùn tí ò ṣe pé òun sọ wípé kò lè yé wa, kò lè yé wa, tó ti jẹ́ kó yé wa ni. Ẹgbẹ́ ò bá má fi kú ṣe fàjẹ́. Ẹ́ ṣùgbọ́n ó kọ́ ó sọ̀rọ̀. Ó jẹ́ ká mọ̀ wípé nǹkan báyìí ló ṣẹlẹ̀. Ah! Àṣetádé òun ló pa ọkọ mi. Òun ló wá rògbò wá tó pa ọkọ mi. Tó ṣẹ̀mí bàbá yín légbodò. Ó tún ṣe bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ náà. Ọmọ mi. Ó tún pa. Kò sí gbogbo tí Tádé lè dáwọ́lé láyé yìí. Òfo ló máa mú bọ̀ mi. Èèyàn ní gbẹ̀fọ̀ kó kálukú sáwọn tó bá ti gbìn ló máa ká. Ikú ló pin tiẹ̀ náà o. Ikú ló pin ẹ o. Ikú ló pin ẹ. Ah! Àbóyè kò ti sọ̀rọ̀ tipẹ́. Ooo. Jẹ́ ẹ̀rọ lábí ò bá fi mí lè sáyé lọ. Má ṣe o. Ó má ṣe o. Ó má ṣe o. Kò burú.
Mo fọgbọ́n ọmọdé mi ṣe ni mi mọ̀ pé bó ṣe máa yọrí sí leléyìí. Pé mo mọ̀ pé bó ṣe máa rí ni màá ti sọ.
Torí pé bàbá sunkún ó yẹ ká mọ̀ ríran.
Ó ti bàjẹ́.
Ìfúnra
Kò burú. Mo gbà fọ́lọ́run. Mo gbà kádàrá tèmi. Ṣùgbọ́n ìran Tádé ò ní jèrè.
Òfò lómi ẹ̀fọ́ iye tẹ̀dé irú ẹ̀ ò ní jèrè.
Èmi mo mọ mọ rí, láíláí kò lè ṣeé ṣe. Èmi mo mọ mọ rí lọ́bẹ̀ tí mo fi wá rọwọ́. Èmi mo mọ mọ rí, láíláí kò lè ṣeé ṣe. Èmi mo mọ mọ rí lọ́bẹ̀ tí mo fi wá rọwọ́. À ń jù wọn kò ṣe wí lẹ́jọ́, ìjà ìlara kò ṣe jà. Èmi mo mọ mọ rí lọ́bẹ̀ tí mo fi wá rọwọ́. Ọmọdé gbọ́ àgbà gbọ́ ó la fi dálẹ̀ ìfẹ́. Èmi mo mọ mọ rí lọ́bẹ̀ tí mo fi wá rọwọ́. Bí n bá ní nàńjọ́, ẹ pé kí n bẹ̀rù ẹ̀ wá. Tèmi èmi mo mọ̀ rárá rárá kò lè ṣeé ṣe. Ènìyàn mẹ́ta kò lè dúró, kò lè dúró ní méjì méjì rárá. Láàmì ní bàtàǹkẹ́ ní bàtàǹkẹ́ ló tu ìfẹ́ ọ̀yẹ́lá kedere. Láàmì ní bàtàǹkẹ́ ní bàtàǹkẹ́ ló tu